Bó bá ṣe jẹ́.
Ọwọ́ tẹ Rakiya, obìnrin oníjìbìtì tó ń pe ara rẹ̀ ní ọ̀gá kọ́sítọ́ọ̀mù. Ilẹ̀ tí mọ́ bá Rakiya Musa, obìnrin ẹni ọdún 69 kan, nítorí bó ṣe ń pe ara rẹ̀ ní òṣìṣẹ́ aṣọ́bodè ilé wa, ìyẹn customs officer, àti nítorí bó ṣe ṣe gbájú-ẹ̀ owó tó lé ní mílíọ̀nù 24 náírà fún àìmọye èèyàn. Iwájú onídàájọ́ Bi Amos ti ilé-ẹjọ́ májísrèétì tó wà ní Igbóṣeré Tinubu nípìnlẹ̀ Èkó ni wọ́n wọ́ Rakiya lọ lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 24 oṣù kejì ọdún yìí. Níṣẹ́ ló lóun máa kó àpò ìrẹsì àti òbítíbitì kẹ́ẹ̀gì òróró fáwọn tó gbowó lọ́wọ́ wọn. Ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó ní í ṣe pẹ̀lú ìlẹ̀dí àpò pọ̀ hùwà ibi, lílo orúkọ tí kì í ṣe tẹni, olè jíjà àti fífi ọ̀nà èrú gba owó lọ́wọ́ èèyàn ni wọ́n fi kan obìnrin náà. Agbèfọ́ba ní kóòtù náà, Ìǹṣìpẹ̀kìtọ́ Cyriacus Osuji, ṣàlàyé wípé àfúrásì ọ̀daràn yìí àtàwọn ìsọ̀ǹgbẹ rẹ̀ táwọn yẹn ti sá lọ báyìí lu àwọn oníṣòwò kan ní jìbìtì láàrin inú oṣù kẹrin sí oṣù keje ọdún 2025 yìí. Ó ní ayédèrú káàdì ìdánimọ̀ àwọn ọ̀gá kọ́sítọ́ọ̀mù ni obìnrin yìí fi máa ń tan àwọn tó ń kó sí i lọ́wọ́ pẹ̀lú ìlérí wípé òun máa wáá já ọ̀pọ̀lọpọ̀ báàgì ìrẹsì àtàwọn kẹ́ẹ̀gì òróró fún wọn. Ọ̀kan nínú àwọn èèyàn tó kó sí obìnrin yìí lọ́wọ́ ní Ọ̀gbẹ́ni Damilare Sodiq, tí í ṣe ààrẹ ẹgbẹ́ alájẹṣẹ́kù tí wọ́n ń pè ní Power House Cooperative tó wà lágbègbè Kòsọ́fẹ̀ nípìnlẹ̀ Èkó. Owó tó dín díẹ̀ ní mílíọ̀nù 13.5 náírà ló gbé lọ mọ́ wọn lọ́wọ́ láì wẹ̀yìn wò. Bákan náà ló gba mílíọ̀nù 5 náírà ó lé díẹ̀ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Chukwudi Joshua, mílíọ̀nù 2.5 náírà ó lé díẹ̀ lọ́wọ́ Ọ̀gbẹ́ni Matthew Nwori àti owó tó lé díẹ̀ ní mílíọ̀nù 2.5 náírà lọ́wọ́ Ọ̀gbẹ́ni Okereke Johnson. Osuji tún ní ó mọ̀ wípé irọ́ ni gbogbo ọ̀rọ̀ dídùn tóun sọ fún wọn, àmọ́ tó fi ọ̀nà ẹ̀tàn gbowó lọ́wọ́ wọn. Obìnrin yìí tún gbé mílíọ̀nù 10 náírà mìíràn lọ mọ́ ọ̀kan lára àwọn tó kàgbákò rẹ̀ lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ wípé arábìnrin Rakiya Musa ti bẹ̀bẹ̀ wípé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n kà sí òun lọ́rùn, adájọ́ ní ẹ̀sùn náà tako ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó ti ọdún 2015. Bákan náà ni adájọ́ Amos fún olùjẹ́jọ́ yìí ní bẹ́ẹ́lí mílíọ̀nù 2.5 náírà pẹ̀lú onídùúró méjì ní iye kan náà. Àwọn tí wọn yóò dúró fún yìí gbọ́dọ̀ jẹ́ olùgbé ìpínlẹ̀ Èkó, kí wọ́n sì ṣàfihàn ìwé owó orí tí wọ́n ń san àti àdírẹ́sì ilé tí wọ́n ń gbé. Adájọ́ tún ní obìnrin afurasí yìí gbọ́dọ̀ san 500,000 náírà gẹ́gẹ́ bí ara òfin tó de bẹ́ẹ́lí rẹ̀. Lẹ́yìn náà ni wọ́n sún ìgbẹ́jọ́ mìíràn sí ọjọ́ 11 oṣù kẹjọ ọdún yìí.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.